Adigunjalè mẹ́ta tí wọ́n fipá bá àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Poli Ìjẹ̀bú-Òde láṣepọ̀ ti há. Ní báyìí, àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Òde Rẹ́mọ àti Ìpara níjọba ìbílẹ̀ Rẹ́mọ North ti fọwọ́ òfin mú àwọn adigunjalè mẹ́ta kan tí wọ́n máa ń fi ìgbà gbogbo da omi àlàáfíà ìlú náà rú, àti pé àwọn kan náà ni wọ́n tún lọ́ọ́ fipá bá àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Gateway Poly, ìyẹn ICT, tó wà ní Sápàdé sùn láìpẹ́ yìí lẹ́yìn tí wọ́n ja àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lólè dúkìá wọn tán. Àwọn ọlọ́pàá ti láwọn máa tó fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí. Àwọn mẹ́ta tọ́wọ́ bá ọ̀hún ni Ọ̀gbẹ́ni Taiwo Ọ̀rẹ́dọ̀yìn, ẹni ọdún 27, Fọlọ́runṣọ́ Saheed, ẹni ọdún 36, àti Taiwo Kùtì, ẹni ọdún 35. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2023 yìí làwọn ọlọ́pàá kan tó ń ṣiṣẹ́ láàrin ìlú fura sáwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún pé ìrìn ẹsẹ̀ wọn kò mọ́ rárá, tí wọ́n sì dá wọn dúró fún àyẹ̀wò. Ṣe ni wọ́n kọ́kọ́ gbéjà kojú àwọn ọlọ́pàá náà, ṣùgbọ́n apá àwọn agbófinró ọ̀hún padà ká wọn. Lópin ohun gbogbo, wọ́n yẹ ara wọn wò. Wọ́n bá ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ kan lọ́wọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn nínú àpò kékeré kan tó wà lọ́wọ́ wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà èyí tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ó sọ pé òun ti gbọ́ nípa ìwà ọ̀daràn ọ̀hún. Ó ní lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí ní àwọn ọdẹ àdúgbò pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá agbègbè ọ̀hún bẹ̀rẹ̀ sí í lọ káàkiri láti yẹ ara àwọn tí wọ́n bá fura sí pé iṣẹ́ ọwọ́ wọn kò mọ́ wò. Wọ́n dá àwọn mẹ́ta kan dúró láti yẹ ara wọn wò. Ìjà ni wọ́n kọ́kọ́ gbé kojú àwọn ọlọ́pàá náà. Nígbà tó yá ni wọ́n bá tún fẹ́ sá lọ, ṣùgbọ́n apá ká àwọn ọ̀daràn ọ̀hún. Wọ́n bá ìbọn àgbélẹ̀rọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta tó pọ̀ lọ́wọ́ wọn. A ti fọ̀rọ̀ wá gbogbo wọn lẹ́nu wò, wọ́n sì ti jẹ́wọ́ pé àwọn làwọn máa ń da omi àlàáfíà ìlú rú nígbà gbogbo. Àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tẹ̀síwájú pé àwọn ọ̀daràn ọ̀hún wà lára àwọn tí wọ́n lọ digun ja àwọn akẹ́kọ̀ọ́ Poly Gateway ICT kan tó wà ní Sápàdé láìpẹ́ yìí, tí wọ́n sì jí dúkìá àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ. Wọ́n yìnbọn lu méjì lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, wọ́n sì tún fipá bá àwọn kan sùn nínú wọn. Láti ìgbà náà la ti ń wá wọn kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n báyìí. Alūkkóró ní àwọn máa tó wọ́ àwọn ọ̀daràn ọ̀hún lọ síwájú adájọ́ ilé-ẹjọ́ kan tó máa ṣèdájọ́ wọn láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.